Congratulations, happy birthday, fẹ́ni bí ẹni Àbẹ̀ní èèyàn bí èèyàn. Aliaja Fatima nílùú Amẹ́ríkà. Kí ló fẹ́ fi kọ́ lọ́lá náà tó fi ṣẹ̀san oore? Ọpẹ́. Fọ́ba tó wò ẹ́ ṣe láàánú ò mọ Túndé. Kò sáwọn ọmọ rẹ̀ dá láìní mọ̀ mọ́mọ́ o. Àfikúnlẹ̀ aláwùrọ́pò ayọ̀ ó tọpẹ́sẹ́. Ta ló mọ ọmọ Túndé Aliaja Fatima? Èmi máa jí Bọ́lá Pretty Mama Àbẹ̀ní. Ẹni tí mò ń sọ Houston, Texas ló wà, l'Amẹ́ríkà ló ń gbé. Òun lọ lọ́jọ́ ìbí ó tún lè kàn sí i lọ́dún. Ẹni Ọlọ́run dá tó ránú ta á lágbà. Ọdún tó pé yìí ọdún ayọ̀ rẹpẹtẹ ni. A woman of grace Fatima tàmí Àbẹ̀ní. Bójú ẹ̀yìn bó ti ń bàbọ̀ wá. Àìmọye ní jí tó jà tó ti gbọ́pọ̀ lọ. Àdúdú tó lọ́pẹ́ rẹ̀ pàtí. Òkè ìdí tó fi tọ́pẹ́ ń wọ́n ṣàlàyé o Àbẹ̀ní. Ọ̀pọ̀ ló retí kọ́rọ́jà òní o kàn lè ṣọpẹ́ tán lérí lè ka ò wípé ọjọ́ ọjọ́ yẹn ò máa bẹ́ẹ̀ ayé máa ríran wò torí pé àwọn máa pèntì ìlú rẹ̀ ṣùgbọ́n tọ́lá sọ pé bẹ́ẹ̀ kọ́ ò wọ́n ti jókòó. Tẹ́bí fomi ojú rántí èèyàn wọn nínú sàré èló ló wá san fọ́ bàtà la ọba ìláyí ọba alára ti ń dàràdà lọ́wọ́ alára Àbẹ̀ní ohun tó bá sọ ò àṣẹ ni èyí tó bá ṣe àṣegbè ta ni ó sọ pé Ọlọ́run ṣàìdá. Àyànfẹ́ Ọlọ́run dà kó wá wí. Báwa ìjọ yẹn lókè lókè Àbẹ̀ní bùgá Fatima ta bùgá wọn. Ó pọ̀ ó pọ̀ èlé bọ̀ jẹ́ ó ìrì ọwọ́ rẹ̀ ò ní bọ́ ọmọ tó bí ò ní kú ìgbàlè rẹ̀ ò ní bọ́ fọ́ àwọlé rẹ̀ ò ní rà. Àmì bó ti wù kó pẹ́ tó kó má sọmọ nù láyé. Kí ló bá fi dúpẹ́ náà tó fi ṣẹ̀san re?
Ọpẹ́.
Bàbá tó yọ̀ǹda tó tún fi lé lọ́dún.
Ọpẹ́.
Ọmọ kan ní ẹni gbòòrò Ìbàdàn Mọ́túndé. Ìwọ lọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé Àbẹ̀ní. Ṣèbílẹ̀ àgòrò nílé bàbá ẹ̀ lọ́jà àgbo. Lé Pòfẹ́sọ̀ Násìrù mi bàbá wa ọ̀jọ̀gbọ́n. Ìyá tó bí ẹ fúnra rẹ̀ gangan ọ̀mọ̀wé ìyá sáré ìwà mọ́tòyọ̀ sí o Àdùkẹ́. Rìtáyà píríncípà sani mọ̀dà ẹ̀ abiyamọ tó tọ́ ìyá pẹ̀lú bàbá pa wọ́n kọ̀kẹ́ o ọba ìlàyé fi wọ́n sínú ìkẹ́ ìgẹ̀ àmì. Wọ́n bí ẹrẹ̀ ẹ̀ wọ́n rẹ̀ ayé ẹ̀ o ní bíbí ọbẹ̀ ní mi ò Ọmọ́túndé. Ọmọ Olúyọ̀lé Ìbàdàn ìlú akíkanjú ní Ìbàdàn ẹlẹ́yẹlé lomi Ìbàdàn tọmọláyípo máa ń bù mú. Àṣejì rẹ lomi abùmùbùwẹ̀. Ogo nílé gbàlejò Ìbàdàn ìlú Ìbíkúnlé ní ìlú Ògúnmọ́lá o Ìbàdàn olódògbò kẹrí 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 lójú ogun. Jíbọ́lá aṣọ tó fi ń bóra ṣe bóun làwọn ọmọ ẹ. Kò má do ní òhò Fátímọ́tà Àbẹ̀ní. Ayé òde ní kí ẹ pokú ọ̀pọ̀ ọmọ àmì. Mama Yusuf Ansoma Yesufu. Òun ni lọ́ọ̀yà tó wà nílùú Canada. Mama Hanif kórìjẹ́ òjèrè ọmọ àjẹpẹ́. Mama Kashif kọ́lọ́ máa jẹ́ òrà máa yé sàmì. Mọ́mí Azeez kọ́lọ́ kó ṣe wọ́n lóyún kò ní jẹ́ kóró ọmọ. Kí ni wọ́n jẹ́ gbàgbé ẹ̀gbọ́n ẹ̀ Àríkẹ́ Ajámẹ̀dínà tù mí lára. Ọmọ ya dùn mí. Ọmọ ya dùn mí o. Kíkú má pa kárùn má ṣọmọ ya rẹ ọmọ ya dùn mí.
Ọmọ ya dùn ní. Ọmọ ya dùn ní o. Kíkú má pa kárùn má ṣọmọ ya rẹ ọmọ ya dùn ní.
Bójú ríbi tí ó fọ yóò sì ríre tó ń dúró dè. Kò ní já ṣe mọ́ òní fi ṣe dágbére wàá ṣọdúnmọ́dún ò láyé.
Pretty Mama Àbẹ̀ní Ọmọ́túndé mi ò tó gallant Ajá Fatima tó tù ṣùgbọ́n ṣe ké má wo bẹ̀ ṣùgbọ́n jáwọn tó ń pẹ̀gàn máa dún alákọ̀ọ́rí kọjá èké wọn èké ni wọn ayé ò fẹ́ ní fọ̀rọ̀ láyé. Ká ṣe ká má má jẹ́ ò láyé fẹ́ Ọlọ́run ló bá ìmọ̀ tá jẹ́. Olọ́lọ́run lẹ́yìn máa fọ́. Dákun má ṣòjo wà iná jújà náà làwọn gálíbù náà Ọlọ́run ó dojú ọ̀tá dé o. Yéé bó bá ṣe ń dúpẹ́ sí lóore ó máa pọ̀ sí Àbẹ̀ní.
Àmín.
Fàláwù rọ̀bì tó ṣe é láàánú ó bàtí.
Ó ṣe.
Òfin kan gbà kan lọ́wọ́ rẹ̀ ò jí bọ́lá.
Ó ṣe.
Ṣé bí ìwọ náà rè tára ń ta kébékébé.
Ó ṣe.
Bóyá sọ pé thank you Allah, mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun.
Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Thank you Allah, azawajala. Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe o.
Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Lórí Fatima Tàwa, adúpẹ́ Ọlọ́run ó lé lọ́dún.
Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Owó ò lè rẹ̀ mí, ó tọ́pẹ́ onítòròjà sọpẹ́.
Adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Americana Party International Níjíbọ́lá.
Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
We appreciate you Allah for being there always ó ṣeun.
Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
The most merciful Allah, the most gracious Akibaru.
Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Alhamdulillah Rabbil Alamina.
Adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Aramani Rahimi Maliki Yamidini.
Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Ihdina siratal mustaqim ó ṣeun.
Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Siratal ladina an'amta alayhim.
Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Ghairil magdubi alayhim wala ddallina.
Thank you Allah, adúpẹ́ Ọlọ́run ó ṣe.
Lórí alábẹ́ni Ajíbọ́lá Ọlájàmọ́túndé.
Adúpẹ́ Ọlọ́run ó ṣe.
A ò ní mo fò bọ̀ o, ó máa rèrè jẹ rẹpẹtẹ.
Adúpẹ́ Ọlọ́run ó ṣe.
A ò ti ṣọdún èyí, ó tún ṣẹ̀mí Àmìnà.